Ànábì kọ́kọ́ fi ṣẹwọ́ lóbìnrin tó tó dilé mú ni, tó ṣe ń pè ní bá ànábì ò bá sí ń bẹ̀, ó tó dilé mú. Ọlọ́run tún wá fi ṣàǹfààní fún ànábì pé kó wà more experience than ànábì fúnra ẹ̀, sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Ànábì ò fẹ́yàwó lé Sayyidatuna Khadija nítorí gbogbo ntóbìnrin kìíní ó ṣe, gbogbo ntóbìnrin kejì ó ṣe, gbogbo ntóbìnrin kẹta ó ṣe, gbogbo ntí kẹrin ó ṣe, tọ́lọ́ ń yọ̀ǹda fún ànábì, Khadija nìkan ń dá ṣe fún ànábì, kò sí yín. Amánà ti bí ìdá kàfàrà níyà nọ́ọ̀sù. Àwọn ọ̀gbà tí ní tí tẹ́bí tí bá ń sọ fún èèyàn ń pe ní Ọlọ́run ní ń sọ báyìí, tí ò sẹ́ni tó fẹ́ gbà mí gbọ́ ń pe ní ànábì Ọlọ́run ní mí lóòótọ́. Àmọ̀nà tí bí Khadija ló gbà fún. Wá sàtì níbi máa lì ha wájà máa lì ha ìdí harama níyà nọ́ọ̀sù. Khadija ló bò mí láṣìírí pẹ̀lú owó rẹ̀. Ń ló daṣọ àánú bò mí pẹ̀lú ẹwà rẹ̀, tó ṣe ń pe ní tí wọ́n bá tiẹ̀ fẹ́ halẹ̀ mọ́ mi tẹ́lẹ̀, tó bá gbọ́ pé ta ló fẹ́, tí wọ́n ní aṣọ́fù nìsá ẹ̀kúrẹ́sì ló fẹ́, ìyẹn náà tún kúnnú iyì tó bá dá wà mí.